Happy birthday to you. Happy birthday to you, darling. Happy birthday to you. Ah, every December 27 is a great day. Ọjọ́ tí a bí àwọn ọba, tí a bí àwọn lóyè lóyè, ọjọ́ tí Ọlọ́run ọba tí ó yọ́nú sí. Ah, kí ni mò ń pèrè ọjọ́ yìí fún? Nítorí ọmọ mi kan, ọmọ mi kan pàtàkì, alálùbáríkà, Mustapha Alfasasi. Ah, alálùbáríkà ọmọ, ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ, ọmọ tó jẹ́ pé èmi náà ń wò pé, ah, bí ọjọ́ tí wọ́n bí mi ṣe ládùn tó lóyin tó, kí ló dé tí wọ́n bí mi ní 27? Ẹni ẹnu mi dùn, kì í ṣọ̀rọ̀ ẹnu dídùn nìkan o. Tí ọmọ bá dáa, ó yẹ kí a sọ ni. Ṣé ìtẹríba la fẹ́ sọ ni? Àbí nínú ìwà, àbí nínú ìṣesí, àbí nínú kí èèyàn káràmásìkí nǹkan tí Ọlọ́run rán wáyé wá ṣe? Ah, Mustapha, wàá pẹ́ láyé. Mustapha, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ oríire. Mustapha, ọlá ò ní takú síbi tí ó dé. Gbogbo bí àwọn òbí ẹ, bí àwọn tí wọ́n ní ẹ, tí wọ́n dẹ̀ ń yọ́nú sí ẹ, bí wọ́n ṣe fẹ́ kó rí fún ẹ, bẹ́ẹ̀ ló máa rí ọ. Èrò ọ̀tá ò ní ṣẹ lórí ẹ. Wá wò ó, ọdún kan tí o tún wá tún lé sí iye ọdún ẹ báyìí, ah, wàá bẹ̀rẹ̀ sí ní lékún owó, wàá bẹ̀rẹ̀ sí ní lékún ọmọ, wàá bẹ̀rẹ̀ sí ní lékún àlàáfíà tí ń ṣe baálé ọ̀rọ̀. Ìwọ́gbọ́n wá wọra ẹ nínú ọdún tí o ṣe mú yìí, wàá wá bẹ̀rẹ̀ sí ní wọra ẹ pé ṣé èmi nìkan ni Ọlọ́run ń jókòó tì ní? Ṣé àdúrà tèmi nìkan lọ́lọ́run ń gbọ́ ni? Ẹkún ayọ̀ á wá gbọ̀n ẹ́ lágbára Ọlọ́run. Lẹ́yìn ọdún kan tó wá ṣe yìí, ah, ò ní rí bí o, torí nígbà tí wọ́n bí ẹ, wọ́n bí ẹ pẹ̀lú ibi ni tí olóyìnbó ń pè ní placenta. Ọjọ́ tí wọ́n bí ẹ, darling Mustapha, wọ́n ti rí ibi mọ́lẹ̀, ibi ti kú, ibi ti jẹrà, ó tún rí ibi mọ́ láyé ẹ. Tó bá ń pè, tó bá sọ pé wọ́n rí ìbànújẹ́, wọ́n rí ibi, ò ní rí yẹn mọ́ o. Lágbára Ọlọ́run, nǹkan ọ̀tún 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 ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe. Happy birthday, darling. I wish you good luck and congratulations.